Nípa àyájọ́ ọjọ́ ìyá, a wá wà ní gbàgede báyìí láti máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò kí wọ́n máa sọ̀rọ̀ nípa, a sì máa béèrè lọ́wọ́ wọn kí wọ́n máa sọ̀rọ̀ nípa ìyá wọn.
Ẹ máa bá wa kálọ.
Orúkọ mi ní Tìmí. How are you?
Sekinat.
Bisola.
Ọmọ́wùnmí. Precious.
Nice meeting you, Precious. So ìbéèrè àkọ́kọ́, kí ni ohun pàtó, kí ni gbólóhùn kan tàbí ọ̀rọ̀ kan tí mọ́mì máa ń sọ jù?
Ṣé ọ̀tẹ̀ ò máa burú?
Ọ̀rọ̀ tí like mọ́sí tèmi ò, ọ̀rọ̀ tó máa ń sọ jù fún mi, maybe tí bá ṣẹ̀ wọ́n, tó bá fẹ́ bá mi wí, wọ́n lè nà sórí ọ̀tá bàbá ẹ̀ bàjẹ́ ni, wọn ò ní fẹ́ sọ̀rọ̀ síra wọn náà, àbáwọn àlè bàbá ẹ̀, so àwọn nǹkan tó kàn máa ń.
Mo rí o lọ́pọ̀lọ́.
Bọ́ ṣó ọlọ́pọ̀lọ́ àbí?
I have sense now.
If she's angry, oh, like she off her slippers. I swear it's my holy Bible. If I catch you.
Òyìnbó ló fi ń sọ àbí Yorùbá ló fi máa sọ?
Yoruba.
Sọ ní Yorùbá. Kí ni oúnjẹ kan tí mọ́mì máa ń sè tó jẹ́ pé ẹ fẹ́ràn jù?
Èmi sì ọmọ Ìjẹ̀bú ni mi, mo fẹ́ràn ìfọkọrẹ́ torí tó bá ṣe báyìí like ah ẹ̀yin náà.
Ẹlẹ́bà tútù. Mo ti gbọ́ pé wọ́n máa ń fi búrẹ́dì jẹ gan.
Ah, no, no, no.
Ah.
Ẹ̀gúsí.
Ẹ̀gúsí.
Yes.
And just ẹ̀gúsí. You just eat.
Semo.
Okay. Is that your favorite food?
Yes.
Is that your favorite food?
Yes.
Ìbéèrè kẹta, kí ni ohun pàtó tẹ́ kọ́ látọ̀dọ̀ mọ́mì?
Nǹkan tí mo kọ́ lọ́dọ̀ mọ́mì pọ̀ o, but at least mo kọ́ ìwà dáadáa lọ́wọ́ wọn ṣá, mo kọ́ bó ṣe ní ìtẹríba fún àgbàlagbà.
To be independent. Don't depend on anybody. Try to stand on your own. Make decision for yourself.
Everything about her. I love the way she acts, like her behavior is like she's the type of woman that no puts her in mind. So her behaviors, like her characters, because I know that I can assimilate some of them. Yes. So I like her like that.
Kí èèyàn mọ̀nà dá once, ẹlẹ́ẹ̀kejì, kéèyàn mọ tọ́jú ọmọ ṣe dáadáa and having rest, like kéèyàn ní ìtẹríba.
Can you shout out to your mom?
Mommy, I love you.
Mo love mommy mi and I miss her very so much because it's late, so I miss her very much like.
Bó ṣé mi ò gbà àkókò yín jù? Can I? Okay. Very sorry for your